Sister Princess Ekale, Sister Tinuke Mukin, welcome on the show. Yeye Oge, good evening. Good evening, everybody. Welcome on this platform. Thank you for joining me. Good evening. Sister Modupe Morinyin o, Ẹ káalẹ́. Welcome, everybody. Good evening this platform. Ọ̀rẹ́ mi tó ṣá pánpán. Àmọ́ òbí mo rí jókòó Tádé ń sìn. Okay. Sister Princess. Sister Princess Risikat, welcome on board. Thank you for joining me. Àwọn ò ráyè òṣì, ta ló ráyè orí burúkú? Ta ló ń abẹ́fẹ́ wèrè wo? Ta ló ń bẹ wèrè ìfẹ́ àbó ń ṣì èrè? Ọmọ wa ṣe jálajàla wàá rí wèrè. Mi tínú tẹ̀ máa ń bí mi. Ẹ máa ṣòṣì níbi tèmi bá wà confam ni. Ìwọ náà dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ dèèyàn pàtàkì. Àbólórí burúkú lélẹ́yìn, who know you? Mr. Láládé, mo rí yín jàre, èèyàn tèmi, ẹ kalẹ́. Ṣé wà ókè? Please share dànù, ẹ share. Bọ́dà Bọ̀sùn, ṣé wà ókè, èèyàn tèmi, brọ́dà mi. Welcome everybody on this platform. Abolórí burúkú ni ìbàdí wèrè wo, ìdí òṣì wo ni wèrè ń gbé kiri, olójú bí ojú ìgbóná. Ó ti ń lọ náà nìyẹn, ó ti rí jà àwọn ọmọ ewé nìyẹn. Welcome on the green. Ìwọ náà ti wà ní Egypt nìyẹn, kò sẹ́ni tó wọ Egypt tí ò kí ń bá rẹ̀ ń bẹ̀. Welcome olóṣì. Ta nìyẹn? Ta ló ní kí n háàdì òun yẹn? Ta ló ní kí n háàdì òun? Ẹ jọ quick one lélẹ̀. Mr. Wisola Mukin, quick one lélẹ̀, ẹ ṣe, ẹ jọ, ẹ ṣe, ẹ ṣe ẹ kálẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, táyé ń yẹ lọ́wọ́, táyé máa yẹ gbogbo yín títí dọjọ́ alẹ́ yín. Kí ló fẹ́ fa wèrè gan? Kí ló fẹ́ forí burúkú? Èwo ló ṣì gan? Wèrè tó lòun bàdí àrùn ìbàdí wèrè wo ló ń gbé kiri? Ṣó o ṣí èrè mọ́ tilẹ̀ ni? Ọmọ máa wojú o. Ṣé ò sọ fún epo tí ń fọhùn ashley fan ni àbó lórí burúkú lẹ́yìn ni? Kẹ́ tó ṣojú bí ojú jùgùnù, ta ló mọ̀ yálà yà yín rí? Ẹ̀ ń ṣinú ni. Ah, màmá, ẹ ti ń bẹ́ o, ẹ ti ń bẹ́ gidi ni. Ẹ dẹ̀ máa fi ọrùn, ẹ máa fi ṣe kí ni, ẹ máa fi ashley fan. Èmi tẹ̀ tún bó lórí burúkú, mò ń ba bẹ̀bẹ̀ lọ́dọ̀ bọ̀dà Sọjí kí bọ̀dà Sọjí kán ṣe kí ni, kán ṣí wèrè sílẹ̀. Ìwọ wá ń fàwọ̀ ọmọ ewé pa, àbí wèrè lẹ́yìn pípù yìí ni? Dorcas GB, you are welcome. Ẹ wò ó, ẹ wò ó, ẹ tẹ bá ń ṣi èrè, ẹ súnmọ́ wájú. Kò sí ọmọ ewé kankan tẹ̀lé máa fi pa ò kẹ́yẹ́ máa ṣe orí burúkú ìbàdí àrùn. Ṣé òun ṣi èrè ni? Ṣé wèrè ni ẹ ni? Ìwọ náà ti ń sapá bíi tó ti ń ṣẹ̀yìn bí ọ̀rà. Èwo lórí burúkú gan? Tí ò bá kí ń ṣàmọ ọmọ ewé, ta ló mọ̀ yálà já ẹ rí? Ah, amara ṣe kí ló happen na? Kí ló ṣẹlẹ̀? Welcome on the board. Kí ló ṣe babes? Kí ló ṣe babes? Amara ṣe. Woman yìí ni ó ní láti gbà wọ́n ní ìnà. Èwo ni wèrè gan? Bẹ́ẹ̀ náà ni tó bá lọ sórí platform orí burúkú ẹ̀, ó máa máa block wọn. Kí ló ń sọ tó ròbó special? Kí ni nǹkan tó ń sọ tó ròbó special?
Ṣó máa sọ fún mi pé láti ìgbà tó ti wà lórí social media, ó mọ bó ṣe ń lọ ni? Àbẹ̀wò lọ tẹ̀ wo lórí burúkú tẹ máa ń ṣe gan? Èwo láì sáfìsì òṣì tó ń bá kiri? Ṣáwa wà náà àwọn tó máa fi pa ni? Ṣáwọn ọmọ ewé wà náà àwọn tó máa fohùn lẹ̀ fún ni? Màmá ẹ ti ń ṣi èrè o. Ẹ rí i pé mi ò rán yàrá ìyá yín. Ṣé ìṣi èrè ni? Mo rí pé tí ń fucking mad gidi ni. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, kí ló mú ẹ tó ń fọhùn Ashley fan? Tó bá ràn yàn ṣe ẹrú máa ń fi tọmọ jẹ ni. Nígbà tó ti mọ nǹkan tó ṣẹlẹ̀ yẹn, wàá dẹ̀ ṣe kí ni? Wàá gbẹ́nu òṣì ẹ dákẹ́. Èwo lórí burúkú kan? Ṣó mọ̀ pé bẹ́ẹ̀ náà náà wá sí platform ẹ tó ń block everybody? O rí o lè rẹ́ mi ń bẹ̀ náà because mi ò kí ń ṣọmọ àlè. Ìwọ idiot yìí. Mi ò mọ English olórí burúkú tó ń sọ tó ń fún eyín papọ̀. Olójú bí ojú àwọn ẹbọra. Àwọn ọmọ ayé ló kún platform yẹn náà. Ọmọ ayé ló wà ń bẹ, gbogbo wa rí náà. Ó ti ṣó ẹ, ó ti ṣó wa nǹkan tó jẹ́ náà tó tẹ̀ fi lè block mọ́mí Esabod. Orí burúkú leléyìí náà. Tó bá rẹ̀ ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọmọ àìwò kí ń wojú wúṣe inú ewé o. Wọ́n sọ fún ẹ pé àwọn ọmọ ewé kálá ni, àbó ṣí èrè mọ́ tilẹ̀ ni. Ó wá ń bú gbogbo àwọn wọ́ṣàs tiẹ̀. Tí ó bá kí ń ṣàwọn ọmọ ewé, ta ló mọ̀ yálà ìyá ìbò ló ti já wá tó nòkun lọ́rùn? Orí burúkú wo lo rò bó ń ṣe? Orí burúkú wo lo rò bó ń ṣe? Ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀ tó ń já tọ́tọ́ náà ń sọ̀rọ̀? Tó ń já tọ́tọ́ náà ń sọ̀rọ̀? O tẹ̀ wá léèyàn já tọ́ sí wá jẹ́ Daddy G.O, ogun ló máa yín, ogun ló máa kíìsì àbólóṣì nìyí ni. Ọmọ gbé wèrè lẹ̀, ṣé mo wà nù, ṣé o mọ èjì mi ni? Ṣé mo wà nù ẹgbẹ́ ìyá alájà ẹ̀ ni? Ṣé o mọ èjì mi ni? Èwo ni wèrè gan? Ta ló mú ẹ̀rí? Ta ló mọ̀ yálà ìyá ẹ̀? O kàn já wá for nowhere, ìwọ náà ń sapá bíi tòun ṣẹ̀yìn bí ọ̀rà. Àbẹ̀fẹ́ ìbàdí àrùn ìbàdí èèyàn wọ́n máa kọ̀ tiẹ̀ sí pieces ni. Ọmọ máa wojú o. Ọmọ ewé kọjá nǹkan tó lè máa fi pa, ó lè máa fa àwọn ọmọ ayé pa o, who cares? But àwọn ọmọ ewé, ọmọ ọ̀bí aláya èdè ọ̀bí ẹ̀dá débẹ̀. Ah, dáńdógó ni ó kọjá àbínú dá, ó ń lọ̀rọ̀ àwọn ọmọ ewé. Àwa kọjá ìtẹ́nìkan lè máa fi pa lórí social media. Olórí burúkú wá ń kọ́ ti gbogbo àwọn ọmọ ewé dànù. Ó ṣe máa kọ́ tàwọn ọmọ ayé, ẹ̀yin tó yẹ pọ́ lọ́tẹ̀ ní gbogbo yín, ẹ mọ bó ṣe ń lọ. Olórí burúkú òpònú, olójú ẹbọra, ebina, ugly mùṣẹ̀ṣẹ̀. Mi ò tiẹ̀ mọ àwọn tó ń woṣú ẹ̀ pàápàá wà láì. Mi ò mọ wáyé táwa gan ò dúró lórí ọwọ́ wa nítorí mi ò mọ nǹkan tó wà important tó fẹ́ sọ. Ó wà relevant now. Kí ló wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ? Ṣé bó ṣe ń dájọ́ ló ń dájọ́ yẹn ni? Káàtẹ̀ sọ pé òun ṣáìdì olórí burúkú anágbépósí. Olòṣì ní ọ̀nà ìfirú ẹ̀ ṣe lọ́ọ̀yà, wọn máa yìnbọn fún ẹ̀ dànù ni. Àwa wí tóun sọ pé àwọn tó wà nú ewé, àwọn tó wà nú kinní kan, ó ń ṣí èrè ni. Èyí tó bá kún ẹni kò dá sí. Èyí tó bá pè ẹni kò yọ ẹnu òṣì ẹ tó dàbí ẹnu ọ̀bọ yẹn kò yọ sí. Èyí tó bá pè ẹ sí, ọmọ waka pass. Ó wà, ẹ wo gbogbo òṣì tó tiẹ̀ ṣe yẹn, ẹ rí pé inú ẹ ara tèmi ò gbà gbàkúgbà. Tó bá tiẹ̀ máa fi àwọn èèyàn pò lè, ó lè máa fa àwọn ọmọ ayé pa. Tóyìn Fàtúgà ṣó wà ókè. Ó lè máa fa àwọn ọmọ ayé pa nà, àwọn ọmọ ewé kẹ̀, yálà ìyá ẹ̀ làwa jẹ́ nà. Àà, orí ẹ ti burú ni, ìbàdí àrùn àbò ìbàdí òfòwò ló náà ń jẹ́, ṣé òun ṣí èrè ni? Ọmọ máa wojú o, wọ́n máa tẹ̀ sí aláìyá ẹ lójú ẹni à orí Ajagungbadé ó ti fohùn kálẹ̀ fún ẹ pé màmá ṣe ya wèrè ni. Ṣé ọmọ èjì mi ni àbó lórí burúkú nìyí ni? Ta ló mọ̀ kòlú ẹ lọ́yọ̀ọ́? Àà, a dẹ̀ fún ẹ ní voice, wọ́n náà ń ṣe bí èèyàn, wọ́n náà ń sapá bí tòun ṣẹ̀yìn bí ọ̀rà. Wèrè ní ẹ̀nà àwọn tó gbéṣẹ́ fún ẹ ọ̀sọ́bi tó ń lọ pọ́dọ̀ àwọn kìnìún ló ń lọ ni. Àwọn lion tó máa ń jẹ̀yàn. Àwọn ọmọ ewé tó ọ̀wọ́n gúnṣẹ́, wọ́n máa rún ẹ bí pépà. Exactly, mi ò tẹ̀ máa ń gbá lórí mi ni mo kàn wó pé kí ló ń ṣe wèrè yìí, kí ló ta ló mọ̀ yálà ìyá yìí, kí ló mú ẹ tó ń bẹ́? Àwọn òrà yí òṣì. Níjọ́ tó bá tún sáṣọrú ẹ̀ sọ̀rọ̀, máa yẹ ká yí ẹ bàjẹ́ sórí mídíà. Àwọn tí ṣé wo mọ̀ pé àwọn ọmọ ayé ló lọ tọ́ ni? Pásítọ̀ ròbó mọ̀ pé ọmọ ayé ni. Ó ń pẹ́ kán tó yìnbọn fún, ó ń pẹ́ kán tó fọ́ orí ẹ̀ pa. Àbólórí burúkú leléyìí ni. Mama, Olórí burúkú paná ojú kan fìkan rína, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Wo àwọn òkú ẹ̀jẹ̀ o, àwọn ọmọ ewé àkú ẹ̀jẹ̀ àgún ẹ̀mú kò ní da fún yàrá yẹ ẹ̀ játijàti já. Ah ah. Wọ́n tún sọ fún yín pé kò ṣí mọ́mí Esabod sílẹ̀, ó tún ń ṣorí burúkú. Wèrè ní ẹ o. Ó wá sọ pé ẹni tó bá ti ṣẹ̀ náà máa ń block ẹni tó bá ti wèrè ní ẹ o. Ṣé mọ́mí Esabod wà ní ẹgbẹ́ ìyálà ìyá ẹ ni? Wo bá ṣe nice tó bẹ́ẹ̀ la ṣe worst tó. Eyín tájá fi ń bọ́mọ ẹ̀ ṣeré ló fi máa ń ba a máa gí ẹ jẹ́ anyhow. Abẹ́fẹ́ máa wojú o. Wo àwọn ọmọ ewé má tàǹbà pẹ̀lú wa o. Àádọ́tí ẹ̀ lé àádọ́tí ẹ̀ lóko. Níbo ló ti já wá tó nòkun lọ́rùn? Wo ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Tábà wọn dangodo ẹ̀wù agbádá àbí báwo náà ṣe ń pè aṣọ àrífín tó bá gbé wọ̀ tán, ìwọ́gun ò ní dúró wò tán. Níbo ló ti wá? Ah ah. Olórí burúkú mà lélẹ́yìí. Ẹ́ tó bá ń pè wọlé wàá máa já àwọn ọmọ ewé dànù. Àwọn ọmọ ewé wo gan tiẹ̀ náà ń pè ẹ́? Àwọn ọmọ ewé wo náà ń pè ẹ́? Tó bá kí n ṣàrífín ilé ìgbẹ́ irú ẹsẹ̀ sábọ́ọ̀dù, ta ló mọ̀ yálà já ẹ̀ rí? Àbí nítorí pé màmá ti ń kún ẹ lé? Ò ní unblock anybody. Hey. Màmá wèrè ní orúkọ sàmì, orí pé ó ti ya wèrè gidi. Orí pé Ajagungbadé ó fohùn kálẹ̀ fún ẹni. Àbó ló ṣì lélẹ́yìí ni, ṣé o mọjọ́ orí mi ni? Ìyá ẹlẹ́nu bí má lọ tọ́ wa o, o ti ń bẹ́ o. Olójú panójú kan fìkan ríran ṣú ara ẹ o. Má lọ fa wèrè lọ́yàn o. Tó bá tún gbé fúláàgì wèrè kiri, á jẹ́ kó o dá mọ̀ pé àwọn eléyìí ọ̀ráyè wèrè o. Ọmọ kò sì lọ dúró sórí ọwọ́ ẹ̀, ta ló mọ̀ yálà ìyá ẹ̀ rí? Àbólórí burúkú ni ẹ ni. Gbé fúláàgì ẹ lọ sínú sàárè, kò sáwọ́ òkó yẹn jẹ káwọ́ òmù ẹ rí. Èwo ni wèrè gan-an? Ó dẹ̀ ń ṣe, ó tún wá fẹ́ bẹ́ ọ lọ bẹ́ sọ́dọ̀ Daddy G.O, wèrè ní ẹ ni. Olórí burúkú lórúkọ sàmì ẹ o. Tí wàá kí n ṣe pé Daddy G.O gan ó ń pọ́n ẹ lé ni, ó yẹ kó já ẹ dànù ni. Ó rí pé mo pè wọlé pé kó sọ ẹ́ sí gá lónìí, kó sọ ẹ́ sí kànga, àbó ló ṣì ní ẹ, ta ló mọ̀ yá ẹ rí? Ó wá fẹ́ máa fàwọ́ ọmọ ewé pa. Wèrè ni ẹ o. Àwa wí tó lórí burúkú, òun rán mú sóyìnbó. Ẹ tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná, ó dẹni ègbé ni, ó dẹni ẹ̀sín ni. Mọ́mí Lọ́rẹ́ Martins, ìyá mi, ẹ má bínú, ẹ kalẹ́. Àwa wí tóun fún eyín mẹ́tò náà ń sóyìnbó, ká dá fún ẹni tó kó ẹ lóyìnbó, àbó lórí burúkú ní sàmì ẹni. Ìyá má tọ́ mi o, ó dàbí epo ti jẹ́ kó rí mi lọ gbóná lálẹ́, jẹ́ kí orí ìyá láyà ẹ pé ò paná ojú kan fi kan ríran. Ìbàdí wèrè, èmi ò rán ìyá ẹ o, olóṣì. Ó Ajagungbadé ni òun gan bínú tán ni. Ajagungbadé gan bínú tán ni, ó gara tán ni, pókẹ́ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ah, ọmọ wo, ó ti wọ one chance o. Ṣe bó fẹ́ mọ bó ṣe ń lọ lórí social media ló dẹ̀ tí mọ̀ lọ́wọ́lọ́wọ́. Ohun kà ló léyìí tí mò ń fún ẹ yìí, ohun kà, ohun owó tó bá dẹ̀sì gidi. Jẹ́ kó máa sink sínú brain ẹ. Àwa wí tó kó àwọn gbé pósí sábẹ́, ó kó gbogbo àwọn wèrè sábẹ́, ìgbàwó náà níta pósí lẹ́ńkù lè lì ẹ̀. Ó ń ṣí èrè ni. Ara rí ọmọ eré kan, ọmọ ayé kan. Àbólórí burúkú ni ẹni ó mọ yàtọ̀ nú ewé àtayé ni. Ọmọ ewé nálùbáríkà tó pọ̀ ní too much money léwé. Dọ́tọ̀ lọ́ọ̀yà wà nú ewé, ó ò lè fi wá pa á. Wo Ajagungbadé one tó ń wò yẹn gan lọ́ọ̀yà ni. Àròjọba tiẹ̀ jẹ́. Wo mọ́mí lọ́rẹ́ Martins tó wà níbí gan lọ́ọ̀yà náà fẹjọ́ pa ẹ̀ dànù. Kí ló ń sọ lẹ́nu náà? Olórí burúkú ń gbé bánà wèrè kiri. Ò ń gbé bánà wèrè kiri, ìwọ náà ti sọ̀rọ̀ èdèyàn pàtàkì. Jókòó ọ̀rẹ́ mi, gbórí wọlé jàre.
Gbórí wọlé ká ṣoṣo fún wèrè. Àwọn ọmọ ewé la jẹ́ kán mú ẹ̀, àwọn ọmọ ewé la polówó ẹ̀, ò ní ṣoríire. Wo bá ṣe kún ẹlẹ́ la ṣe máa yẹ̀yẹ́ àbólórí burúkú ní ìṣẹ̀dá ẹ̀ ni. TMS Ajagungbadé ló ń polówó ẹ̀ káàkiri pé kán wá wú ẹ̀. Ta ló mọ̀ yálà yá ẹ̀mí tí ò bá kí ń ṣọpẹ́ lọ́pẹ́ Ajagungbadé? Who know you? Ìjọ tí TMS polówó ẹ̀ ló ní 2,000 lórí platform ẹ̀, ìwọ náà wá sọ̀rọ̀ ẹ̀ dèèyàn. Ìwọ tó yẹ pé àwọn 10, àwọn èèyàn 10 péré jókòó tádé wọlé, gbórí wọlé, máa àdìẹ ẹ. Èèyàn mélòó ló ń wù ẹ́ látijọ́ tó ti ń ṣe ṣòwèrè? 10, 20. Àwọn tó ń wo Kọ́lá wọlé kọ́ ló ń wù ẹ́ ní. Ìwọ náà wá àbó máa jẹ́ kó rí yín lọ ṣe kí ni ká ẹ jẹ́ kó rí yín burú o. Ṣé o mọ èjì mi ni? Èwo ni wèrè? Má máa ta sáwọn ọmọ ewé, àwọn ọmọ ewé àfi taratara wà ókè o, kò jẹ́ kó rí yẹ ó lè máa fà wọ́n máa yé pa o. Ó wá ń ṣẹnu yánmọyànmọ bí ẹni tọ́lọ́ ń wà lẹ́yìn ẹ̀ ká dáa fún wọn ló bá tán. Mi ti wà lójú ẹ̀jẹ̀ nìyẹn o. Orí tí mo pè wọlé pé ta ló ní wèrè, ẹ já wèrè dànù. Jókòó, áàdì mi, áàdì mi kò, obìnrin yìí ò gbọdọ̀ lọ scot-free. Gbé pósí gan mọ̀ pé àwọn tó ń bá drag ẹ̀, àwọn tó ní wèrè lórí gidi ni tó stand wẹ̀wẹ̀. Ìbàdí àrùn ń bẹ́ o. Ok, orí mi. Àwa wí tó wá ń sunkún torí kírìmù olórí burúkú táwọn àgàn ìtàn pò fún ẹ, ò ń ṣorí burúkú. Ẹ ó lọ ra kírìmù lọ́dọ̀ àwọn ìyálà ìyá àwọn tó ń ṣe kírìmù. Jókòó, mo ti háàdì ẹ. Ìwọ náà ṣàgbọ́n nǹkan tí màmá. Èèyàn tèmi tó gbá sí orí ẹ̀rọ àgbẹ̀ ìyálà ìyá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ó ṣàgbọ́n nǹkan tí màmá síta sọ. Ẹ ṣàgbọ́n, ó ní kó lọ sọ́dọ̀ àwọn ìyá Tegat kó lọ rọṣẹ, kò kí ń ṣọṣẹ táwọn àgàn yìí ń pò. Kó tún lọ sọ́dọ̀ àwọn ṣàìṣàì kó lọ rọṣẹ. Màmá síta tó à kó tún lọ rọṣẹ lọ́dọ̀ àwọn Fàrídà. Jókòó, mo ti hàdí ẹ. Kò ní da fún ẹ. Ọ̀rẹ́ mi, báwo ni? Okay. Mo kún ń gbọ́ ẹ, ọ̀rẹ́ mi, ìbàdí àwọn mà ló ń sapá bì tán. Ẹ ló mò ń gbọ́ ẹ. Mò ń gbọ́ ẹ. Gbogbo lè ń kí ẹ, ìbàdí àwọn kan mà ló ń ṣe bí wèrè, ló ń sapá bí àtàn, ló ń ṣẹ̀yìn bí ọ̀rá, ló fẹ́ máa fà wọ́n ọmọ ewé pa. Òun náà mo fẹ́ fọ́ lójú tán ni, mo fẹ́ bá tiẹ̀ jẹ́ ni pé ìyá ẹ̀ ń ṣi èrè ni. Ó fẹ́ máa fún alẹ́ ni, ó fẹ́ máa fún owó. Àtáyà fara mo. Èmi ò mọ bàdí òfò tó ń gbé kiri o. Jẹ́ kó yẹ páwọn ọmọ ewé sán lórí gidi o. Mo kú ń gbọ́ ẹ, ìyá mi, mò ń gbọ́ ẹ. Ó wọ online.
Àwọn ará ọ̀run kìnkìn ló máa ń sọ, ó dà pé wọ́n ń gbégún lé wọn, àbọ̀ gbòòrò lé wọn ni. Kí ló ní ó ṣòun? Kí ló ní ó ṣẹlẹ̀? What happened?
Ẹ ó dẹ̀ máa súnmọ́ wájú náà.
Ẹ kí ló dé tó pa ọṣẹ kún ọṣẹ yẹn 250 ní trade fair, ₦250 ó kún trade fair.
Orí ṣòó Daddy G.O la wà lálẹ́
Ẹ kó wà kí lọ́ọ́ bá yín rà, ta ló fẹ́ gbọ̀ṣẹ́?
Àtáyà ó fẹ́ jà fún, ó fẹ́ wá jà fún pósí ni.
Papaya soap 250 ní, 250 ní. Ẹ bá tún wọnú inú ẹ rí 200. Ẹ kí ló wá dé mo fáyọ̀ṣe tó fẹ́ yọ gẹ̀gẹ̀ lọ́rùn? Kí ló ṣẹlẹ̀?
Òun ló fẹ́ wá jà fún pósí.
Kí ló dé? Òun ní antabàṣá.
Ó fẹ́ wá jà fún pósí ló fẹ́.
Ṣóun ní antabàṣá ni? Kí ló dé tó fẹ́ jà?
Bẹ́ẹ̀ ni.
Ah, mo fáyọ̀ṣe.
Ó ní ọ̀rẹ́ mi.
Mo fáyọ̀ṣe, ó dà pẹ́nu yún ẹ̀, election ò tí ì bẹ̀rẹ̀, ó máa farabalẹ̀ gan o.
Wọn náà ráwọn ọmọ ewé fi èmi ò wá. Election ò tí ì bẹ̀rẹ̀ o, kò sí campaign ládùúgbò yìí, kò gbẹ́jọ́ òṣì lọ. Àwọn ò ráyè ẹjọ́ olórí burúkú o.
Ó súnmọ́ wá. Èmi ò mọ̀ láì dá o, èmi tí ń wọ nìyẹn o. Èmi ò mọ̀ láì dá o. Ah. Ọ̀nà máa di bábíyá ńlá. Èmi ò mọ̀ o. Àṣírí bísí tù. Jókòó, jókòó, hard mi padà. Jókòó, hard mi padà, ó ń pọ̀. Jókòó, jókòó pé. Ọ̀ bú ẹ. Pèmí. Ẹ jẹ́ kí n sọ fún kó pè mí padà, ẹ jẹ́ kí n pè direct. Ó ń break lọ́dún ẹ̀. Jókòó, pè mí padà. Kò ṣe jẹ́ kó rí pọ́nlẹ́lẹ̀ ṣé ò tí ì dé pẹ́ẹ́nu ń yún ẹ. Ó dẹ̀ dúró de campaign. Èwo làwọn ọmọ ewé tó fẹ́ máa fi pa ṣáyó? Ṣé ń ṣí èrè ni màmá? Ẹlẹ́sìn dé náà. Ẹ dúró dìgbà tẹ́lẹ̀ṣọ̀n bá máa dé. Èló náà ń ta papaya soap tẹ̀ ń sunkún kiri? Ṣé lè bí ni yín ni? Ẹ ṣáìn fèsì yín dáadáa o. Ẹ ṣáìn kí ni kẹ́ ẹ ṣáìn fèsì yín. Ẹ wá ẹni tó bá fi negative comment lẹ̀ ń bí báyìí máa wo máa fi yàrá yẹ ẹ̀ pàṣẹ mọ̀ kó ti ń gbá lórí mi. Ó yẹ kẹ́yìn gan ti rí i pé Kana John ò wà alright, ó ti ń gbá lórí mi nìyẹn. Mò ń wo comment o, torí mo mọ̀ pé àwọn ọmọ ayé máa ṣòṣì dé bí báyìí. Ẹ ṣọ́ ara yín, kọ́ lọ́ọ́ ṣọ́ yín o, ẹ má tọ́ mi o. Ẹni tí bá ní tí bá mọ̀ ní kẹ́ jẹ́ kí n fèsì o. Wọ́n ní election ò tí ì dé màmá, ẹ padà lọ, ẹ padà lọ.
Hello, ọ̀rẹ́ mi.
Ẹ̀hẹ́, ó ti clear, ọ̀rẹ́ mi, mò ń gún ẹ jàre.
Lórí àpá fúláàgì ni olórí burúkú ni wọ́n, ọmọ pọ́mọ ọ̀ràn kíran ni wọ́n. Ẹ kí ló fa ẹjọ́ sìn tí mo fáyọ̀ ṣe fi lọ? Ṣebí ó ní òun máa ń ṣe fidelity.
Ah, kò rí yẹn sọ. Ara mẹ̀bọ tó máa ń ṣe kiri nìyẹn, ara mẹ̀bọ tó ṣe tó ti kiri. Ẹ náà ló ń kọ̀ yẹn. Kò lè ṣe é, olórí burúkú ni. Má fi lọ̀ mí dá sí i, abójúgun lẹ́gbẹ̀ẹ́ etí. Èké is my choice, amẹ̀bọ is my hobby. Ah, ọmọ, ò ń bírèkì gidi ni. Ó ń bírèkì ẹ gidi ni. Pèmí jẹ́ ìpè ẹ́ sí WhatsApp, wọ́n ń bírèkì ẹ dànù ń bẹ̀ yẹn ni. Jẹ́ ìpè ẹ́ sí WhatsApp. Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kú tiẹ̀ jókòó. Jẹ́ ìpè ẹ́ sí WhatsApp kó má parẹ́. Ìpè ẹ́ sí WhatsApp kí n gbé sí speaker. Màá ṣàánú ẹ̀fọ́ fún ẹ. Ẹ mo ti ń gbọ́. Lóhùn. Ó dàbí ọ̀rọ̀ èmi kò kí ń woṣù ẹ̀. Èmi rò bó ní nǹkan gidi kan tó fẹ́ sọ ni ó dẹ̀ ń kọ́ tiwa dànù. Ta ló ráyè, ta ló ráyè òṣì?
Ó máa ṣí èrè tó bá ń ṣí èrè wá kápás. Àwọn ilé ọ̀nà òrùn burúkú lẹ́nu wọn máa bá tiẹ̀ jẹ́. Má tọ́ wa, bó bá tọ́ wa ní tú ẹ. Bọ́dí tó bá ti tọ́ wa ò ní dúró wò tán. Àwọn wo ló fẹ́ máa fi pa lórí iṣu ẹ? Olóṣì, onípaṣá, oníbánà wèrè, oníbánà àsọnu, olójú kan pàkan fìkan ríran, àǹtí òpònú, àǹtí ọ̀dẹ̀. Ó bá ṣe bí ṣé bó ṣe ń fọ London mọ́ nìyẹn. Agbẹ́jọ́ ẹnìkan dá àgbò òṣìkà wá tẹ̀ máa gbọ́ ìjọ ìyànda wájà anagbéposí tó ti balẹ̀ jẹ́, tó ti bọ̀nà jẹ́. Èmi tiẹ̀ tún ń ba bẹ̀bẹ̀ pé kán fi wèrè ara ẹ̀ sílẹ̀. Àṣé olórí burúkú ni, àṣé wèrè kan náà jọ ń gbogbo yín. O wá lè máa blọ́ọ̀kù àwọn ọmọ ayé, àwọn ọmọ ewé ló wá ń ta sí. Madam olójú kan pàkan ríran, ẹ máa wojú o, àwọn òsínú méjì yín o. Orí pa Jagungbadé, Ajagungbadé gan ó pè é wọlé, ó fohùn oró lẹ̀ fún ẹni pé màmá ṣé mọ èjì mi ni, ṣé mọ èjì Ajagungbadé ni? Ó wá fẹ́ máa fi Daddy G.O. Ah, Sister Blessing, ẹ kalẹ̀. Ẹ wò, ẹ jẹ́ kó rí yín lọ pé mi kàn ajá yín wọ́n ní òbí kan ṣe ewé confam lèmi. Àwa wí tán tún ní kẹ́ ṣí aláṣàbílẹ̀. I will not help anybody. Wèrè ó ń sọ òyìnbó bí ẹni tó da gúgúrú gbóná sẹ́nu. Ta ló mú ẹ rí? Ta ló mú kòlú ẹ lọ́yọ̀ọ́? Má dúpẹ́ lọ́wọ́ Ajagungbadé, ó kàn polówó ẹ lásán oní 2,000 plus. Ó bá kí n ṣọpẹ́lọpẹ́ Ajagungbadé, ta ló mú ẹ? Ìwọ tó yẹ pé látijọ́ tó ti ń ṣe show, èèyàn 10, èèyàn 20 péré bíi ti Kọ́lá ló ń wù ẹ́. Ìwọ wá ń ṣi èrè lórí media. Ó tẹ̀ wá fún wọn, ó wá fáwọn èèyàn lọ́rọ̀ sọ, ó kàn ń já everybody dànù, ó ń block wa. Ẹ mo ti ọ̀rẹ́ mi, mo ti pè ẹ́ wọlé jà lórí ẹ wà ń bẹ̀ fún wèrè lọ́rọ̀ tó bá fẹ́ fún un. Wọ́n ti ń flag, mo ti gbé ẹ sí speaker.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Olójú kan pàkan fìkan ríran ló ń bẹ̀.
Ókè Dracula bí ọ̀rọ̀ movie.
Ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ni.
Wàhálà wa wà o.
Wàhálà wà. Òun náà fẹ́ wọnú game ni.
Mo rò pé ó fẹ́ fọ gbogbo London mọ́.
Ẹ ó fẹ́ fọ Facebook join ẹ̀ náà.
Èyí sì ló wà mẹ́ẹ̀ tó ń ṣòwò láwìn.
Tó ń
Tó ń ṣòwò lọ́fẹ̀ẹ́, tó ń fún wọn ní daybreak àti ṣọta.
Àwọn ṣògbò yẹ̀yẹ̀.
Ṣé òòrí bánà ṣe rí fún Yèyé Dùsù ni?
Yèyé Dùsì sórí tiẹ̀ náà àwọn olórí burúkú.
Kíra Yèyé Dùsù yẹn mo máa gbóògùn ẹ̀gbọ́n.
Èmi gan máa gbógun ẹ̀ jáde, olòṣì oníṣèpù ọkùnrin.
Gbogbo kóló connect gbogbo ẹ̀. Olóṣì orí yẹn ṣe àbí. Àwọn olóko wáífà. Àwọn wáífà tí ò ní password tó jẹ́ pé gbogbo connection oko ló ń connect mọ́bù ẹ̀. Orí yẹn sọ̀rọ̀ kò ṣe bá náà sí i.
Kò sí, kò rí bánà, kò rí yẹn ṣe. Bàbá London ṣe wà òkè.
Sórí pé òun eléyìí dìbò gan.
Ah.
Ṣòro òun eléyìí pé ojú má jẹ́ kí n tìka bójú ẹ̀ o. Ó máa gbági lẹ́, ó máa gbági rìn láìfù ni o. Ojú ẹ̀ kejì.
Ojú kejì máa lọ léde ni.
Má jẹ́ kí n sọ ẹni tá ń wọlé o. Má jẹ́ kí n tó ń ta ń wọlé ta ń lẹ̀sẹ̀ o. Wọ́n ló bó ṣí èrè. Wá tó mọ́ ọmọ ní.
Ṣé ó mọ̀ọ́mọ̀ ni ọ̀rẹ́ mi, ó mọ̀ọ́mọ̀ tọ̀ wà ní Ọlọ́run, ó mọ̀ọ́mọ̀ ni.
Èwo ni kàpé? Ṣé APC ni wọ́n ń jà fún àbí PDP?
Àmọ́ o.
Èrè kan jẹ́ kó rí ẹgbẹ́ dà pé ó ṣí èrè àbí.
Mi ò mọ̀lú tó ń jà fún o.
Ìwọ tó yẹ kó jẹ́ wípé ó yẹ kó máa wọ máàtì ṣe, tó yẹ kó máa wọ máàtì ṣe ṣò, o tún gbójú ẹ̀ síta, ó dà pé orí ẹ̀ ti dàrú, màá bẹ̀rẹ̀ àwọn Halloween mat yẹn, kó lè máa ṣe kí ni kó lè máa ké.
Cannot.
Ó wá jẹ́ àwọn yẹrìnì tó píẹ̀sì sójú, àwọn ẹ̀jẹ̀ tó yẹ kó ṣọ̀tí ráìtì ti sọ lọ́yọ́ gbogbo wèrè yẹrí yẹn, kí gbogbo bẹ́ẹ̀ ni ẹ lè rí sọ pé wọ́n máa ṣẹnu yàgò yọ̀bọ káwọn ọmọ ewé, mo rò pé wèrè ni ẹ, ó dà pé wọ́n ti kápá mọ́rin.
Náà hàn tí ì sọ fún un, hàn tí ì sọ fún un, hàn sọ fún un pé ó ń gbá lórí àwọn ọmọ ewé. Àníwèrè lọ ti ya, ó mà lọ lock, Ó mà lọ lock ìyá aláṣàbí mọ́ta ni.
Aṣẹ́wó.
Mo dẹ̀ tún sọ fún wọn, block ìyá aláṣàbí. Ó ń ṣi èrè, òun ò mọ ẹni tó ń jẹ́ sábọ̀dù. Ẹ máa wo olóòórùn yìí ná.
Ọ̀rẹ́ mi fi olóṣì ní fagídí gbọ́wọ́ ní irú wọn jọ.
Ẹ
Ta ló mọ̀lùkòlù ẹ̀
Ẹ kò sí wàhálà.
Ìyá aláṣàbí wá sórí iṣẹ́, ó yẹ kó gbé gbọ́.
Ó yẹ kó gbégbá ọpẹ́ ni, kó gbàlù, kó máa jó.
Ọlọ́run. Oṣù ta ló wo ṣòwò èrè?
Kí ni wèrè ń sọ?
Ọ̀gbẹ́ni wa, tó bá ti pẹ́ lu òyìnbó wo, I need the professor ní yunifásitì kókó ṣì dànù, kókó ṣì sọ̀rọ̀. Wọ́n tó yẹ pé ọ̀rọ̀ ni wọ́n gan fún rẹ̀ tó yẹ kó máa ṣe láìka, tó yẹ kó fi ẹ́ ṣe àwọn Hollywood movie ni. Wọ́n á nídìí ọ̀rọ̀ film. Wọ́n ló yẹ kó wá lò fún àwọn ọ̀rọ̀ fíìmù yẹn. Àwọn ọ̀rọ̀ fíìmù tí mi kì í jẹ́ káwọn èèyàn wó, yẹ kó fi ẹ́ kó fi ṣe ọ̀rọ̀ fíìmù ni. Wọ́n náà ṣe bí èèyàn
Sister Kanati, I love you. Thank you. Má dá lóhùn. Ó mórí mi tàn náà. Mo ní
Bó ṣe wà yẹn.
lórí ṣó sọjí
Bó ṣe wà, kò lè lọ kọ́ lọ́mọ tuntun nulẹ̀.
Ọmọ máa
Àwọn ọmọ tuntun, ọmọ yẹn máa ọlọ́mọ máa ṣàìsí ni ó níjọ́ tí àbẹ̀fẹ́ bá rẹ̀ mọ́, ọmọ máa kú ni. Ọmọ máa bímọ, tó bá kó lọ wá tó lọ gbọ́ ọmọ tó bá rọ tó ṣe sọmọ, ọmọ máa kú ni.
No, ọmọ yẹn máa fọ́ kí sí.
Mo bá kẹ́mọ yín, you have new baby, you have new baby. Tẹ́ bá jẹ́ kó ọmọ máa ṣàìsí ni. Irú ojú yẹn lásán ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ fèsì ni.
Ah, graveyard. Àwọn ojú tó yẹ pé ó mọ̀ àwọn ojú tó jẹ́ pé tó bá dá ásíìdì sí ọ̀nà ojú. Ó rà wọ́n dá ásíìdì sí.
Very ugly, ugly bitch.
Ojú kan wá fọ́.
Olóṣì paná ojú kan fìkan rí nà. A máa tigi bójú ẹyọ kan tó kù ni.
Àwọn ẹni tí yóò bá da nìgbéraga máa ń gbé wọn lẹ́nu.
Ọmọ wúmà yìí ṣègbéraga kú sẹ̀. Àní tọ́mọ ewé bá ti pè, ó máa já wọn dànù ni mú un pé ta ni wèrè yìí? Ta ló mọ ọ̀rọ̀? Ta ló mọ ṣímpásì?
Ọ̀rẹ́ mi.
Ẹ́.
Ọ̀rẹ́ mi o. Tó bá wo àwọn ọ̀rọ̀ fíìmù, ó dá wọn pé bó ṣe wà yẹn, kò nídìí pé kọ́ lọ rá kọ́ lọ ṣe mark pé wọ́n fẹ́ lò fún ọ̀rọ̀ o.
Ó jọ wọ́n gidi ni.
Ọmọ máa kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Olóṣì ọmọ, àṣírí kan tú lẹ́ni o. Wọ́n ní Bísí àṣírí jókòó. Àṣírí kan tú lẹ́ni o. Wọ́n sọ pé Bísí ní kó ń ayákìlà pé kó wá pọ̀ tá ẹ̀.
Bàbá ẹ̀ ni máa lọ pa. Ọmọ sọ ẹ̀gbọ́n ẹ̀ àmúrọ̀bà lẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n àgbọ̀bà ni olórí burúkú ọmọ.
Àwọn fámìlì ẹ̀ wá bá mi.
No, wọn ló pe bọlírè pé kó jọ kó òun nídìí àwọn amúrọ̀bà tó máa lọ pa ẹ mọ́lé. Mo ní hà wéré máa lọ́ mọ eléyìí, àbá àgọ́ la máa pàyà ẹ mọ́lé. Ìyá ẹ̀ dẹ̀ wá níbi tó ti ń fi búrẹ́dì rọrí. Ṣé yẹ ká tún dákún ṣòro ìyá ẹ̀ ni?
Ṣèbí ẹ̀gbọ́n ẹ̀ kò ṣe pa mí. Ṣèbí ẹ̀gbọ́n ẹ̀ èmi náà ra àwọn èmi náà ra àwọn tèmi. Àwọn tọ́jọ́ wa ń gbòòrò wọn rán sáwọn ẹ̀gbọ́n ẹ̀ á ríra nà. Ẹ̀gbọ́n ẹ̀ ti ní kí n filẹ̀ pé lórí burúkú ọmọ ẹ̀. Pé lórí burúkú ni ọmọ ìyá òun ní kí n filẹ̀. Gbọ́dọ̀ òfò ní gbogbo ṣàbúrò gbóhùn ti dì sóòrùn ẹ̀ pé kí n má bínú.
Ṣé ìwọ náà ń gbọ́ o, ikú ọmọ Wellington?
Ọmọ àlè ilé àwọn.
Olórí burúkú onípòsí ìsọnù.
Ní tí èpè lórí burúkú ni. Ìdí pé kó lè lo wẹ̀ ní tìmọ̀ pé kó lọ máa lo ìyáde pé ìyàwó ìyáde ni.
Wọ́n níyàwó ìyáde ni wọ́n ti dìsóònù ẹ, olórí burúkú ọmọ àlè olòṣì àkọ́bí ìbàdí àrùn kò ní í da fẹ́yìn méjèèjì papọ̀.
Bí tó bá ti mọ̀ pé ilé ayé ẹ̀ bàjẹ́ tó lo 38 tó lọ ra bàtà size 40.
Àjọ.
Bàtà ni ẹ wá olórí burúkú wá.
Olo
Díwájú. Ó wípé Kọ́lá náà ló kó bá Kọ́lá olórí burúkú ibi tó ti ń ya fọ́tò káàkiri. Olórí burúkú ẹ̀ ló lọ ya fọ́tò tàbí rẹ́sẹ̀ wò. Wípé bàtà oversize olórí burúkú wọ̀.
Wọ́n mi ò lè rẹ́rìn.
Olórí ibú.
Sister Ìyábọ̀dé Àjàlá ẹ kalẹ̀ wo.
Tí ìyá ẹ̀ máa ra bàtà fún.
Wọ́n mi ò
Tó máa ra bàtà tó máa wọ̀ fọdún 3 fún. Tó máa ti kọtí, tó máa kiri tissue paper síwájú ẹ̀. Wèrè kí tissue paper síwájú bàtà wèrè. Bàtà máa wọ́ wèrè lẹ́sẹ̀.
Ibi tí ọ̀gá wọn tó tún ti ń gbẹ́sẹ̀ pamọ́ kiri, Kọ́lá tún lọ wá ẹsẹ̀ jáde, ó tún yà wọ́n orí tí yẹn ń tọ́jú ẹsẹ̀ káàkiri.
Olórí burúkú ni kọ́. Ìyá ìyá mọ́tò ni. Olùṣègùn tí wèrè máa wọ sí.
Ṣé bá ń bẹ̀ ló rà ní? Bísí ọmọ òfò, ṣé bá ń bẹ̀ ló rà ní?
Bá ń bẹ̀ lọ.
Ṣé bá ń bẹ̀ bàtà ló máa fi gbé 40?
Ó rà dọmọ ọmọ, ó rà dọmọ ọmọ ẹ̀ ní ọmọ ọmọ ẹ̀ náà bá ń bẹ̀.
Ó rà ní Anna.
Yeah.
Bàtà.
Yeah.
Ọmọ òfò.
Oh God.
Ó kọ́kọ́ ti wú sí yẹn títí bàtà máa jẹ́ búlọ̀kì wèrè. Kọ́lá ló fẹ́ sí
Wèrè wèrè tún wọ, ó tún wọ hóòsì inú ooru burúkú, ọmọ àlè gbé.
Gbogbo bàtà ti ṣí. Gbogbo ẹsẹ̀ ti ní kọ́lọ̀. Gbogbo ẹsẹ̀ ní mọ̀ ti kọ́lọ̀. Kò bá fòkun ṣe yẹ̀yẹ́ ni.
Oní
Bàtà bá shift to the front. Bàtà bá shift to the front. Ní bàtà bá lọ sọ́nà bàtà. Bàtà bá
Olórí burúkú oníṣu lẹ́sẹ̀.
Bàbá bá to the front. Ó yá lé bàtà nù. Shoe come back here. Shoe come back here. I'm still here, Mr. Shoe come back here. Olórí burúkú ọmọ.
Yé orísun ẹsẹ̀ bíi tàwọn yíbò, oníṣu lẹ́sẹ̀ bíi tàwọn ibìnà.
Ó rí ó ọ̀rẹ́ mi ò tiẹ̀ rí. Ó rí páúdà tó gbọ́n sójú ni. Wọ́n kó wá dúró pankéèkì.
Yé.
Ìgbà kan ló fi kan pankéèkì yẹn sójú.
Mi ò lè rẹ́rìn.
Kò tiẹ̀ lo búrọ́ọ̀ṣì ìgbà kan. Ọlọ́run àti ìgbà kan ló fi gbà mójú. Ọwọ́ wá dúdú.
Jókòó, jókòó, má pa mí síbí.
Kírímù tí wọ́n lò kò ṣiṣẹ́ rẹ̀ ni.
Àtàyà o, ẹ bá ń bi wèrè o, ó tún wá "This is my husband" lọ́kàn ń ṣe bí àrùn ìdí níbi tó jókòó sí. Mo ní à no Kọ́lá lẹ́wù, ṣé o mọ̀ pé ẹ̀rù ń bà mí lánàá?
Ojú ni fáńtà, ẹsẹ̀ ní kóòkì.
Ẹsẹ̀ ní kóòkì.
Ọmọlógún ló fi rò pọ̀. Mo ṣọ́ wípé a ti lókè foundation kan tán.
Yé wo, mi ò lè rẹ́rìn. Ṣé o mọ̀ kan tó pa mí láàrin lẹ́rìn ẹ́?
Àṣé ọmọ ọkọ̀ ẹ̀dá ni?
Ó mọ̀kọ ẹ̀ dání, ó ń fọkọ ẹ̀wọ̀n Àbíkẹ́. Ó sọ pé, à ẹ mummy G.O, this is my husband.
Tuntun fún yẹn ni.
This is my husband, ọkọ mi lélẹ́yìí.
Mú ṣọ́ọ̀tì tuntun, ó ti ra.
Ó ti ra ṣẹ́ẹ̀tì tuntun fún un. Ẹ ó ti ra fún un.
Mú ṣọ́ọ̀tì àti ṣòkòtò. Àápẹ̀lẹ̀ máa fi kó sí olórí ibú.
Yeah.
Owó àtàbẹ́rẹ́ nìyẹn fi ń gbọ́ níkà látijọ́.
Má dà lóhùn àwọn ọmọ àlè. Ṣé o mọ nǹkan tó pa mí lẹ́rìn?
Kéwé ìta ní.
Àná ẹ̀rù ń bà mí o, mo òbí kéèké fẹ́ deyín mọ́ Naomi lọ́rùn ni o, tó ṣe ń ranjú tó
Kó tiẹ̀ dé yín mọ́ lọ́yọ̀.
Kó gé
Ó wá dání kú ọ̀yàn wèrè.
Kó gé tààrí yẹn kúrò. Wọ́n ní Dorcas wọ́n online. Abẹ́fẹ́ ìbàdí àràn, jẹ́ kí orí ẹ̀ kó ṣe kí ni, jẹ́ kó rí ìyálàjẹ́ ẹ pé àwa kọjá ẹni tó lè máa sọ̀rọ̀ sí. Ewé Nation ọ̀hún kì í ṣe ẹgbẹ́ ìyálàjẹ́ ẹ̀ tí mo ẹ kí lorúkọ ẹ tí.
Máa jà gbé tí ẹgbẹ́ náà o. Abẹ́fẹ́, ǹjẹ́ tèmi bá ṣe ṣó fún ẹ, ò ní dúró wò tán o. Má jà gbé fúru ẹgbẹ́ náà, tí bá gbóbù ẹgbẹ́ náà. Èmi àti ẹ máa mú nǹkan lẹ̀ lórí Facebook o. Mo ṣeré gan máa.
Ah, Orí pàjágungbadé gan fohùn lẹ̀ fún ni pé màmá, ṣé o mọ èjì mi ní, ṣé ń crazy ni? Ajagungbadé gan fohùn kálẹ̀ fún ni ìpè wo ni wèrè gan.
Abẹ́fẹ́ máa ń bẹ̀ ẹ́ dání
Ọ̀yà gidi ni. Ó fẹ́ fi wá máa, ó fẹ́ máa ṣáwá wà nú àwọn ọmọ ayé ni. Àwọn ò sínú àwọn ọmọ ayé náà. Mo dẹ̀ láìkí ohun tájagungbadé fi lẹ̀ fún. Ah, Ajagungbadé fohùn kálẹ̀ fún.
TMS online.
Ya TMS online, TMS gan fohùn kálẹ̀ fún ni.
Bó ṣe wà yẹn.
TMS.
Bó ṣe wà yẹn, Anamáwà ò lè rọṣẹ gbà náà, kí ló fa wèrè?
Ó fẹ́ gbà pa ni, kò lè rí ọṣẹ yẹn gbà o. Ọṣẹ yẹn ti di káló. Tó bá ń gbọ́ káló, ó ti di káló. Ó tún wá ń parọ́ pé
Kúrò bí sí kò rówó jẹun, máa ń kúrò ní.
Ó tún wá parọ́ pé Daddy G.O.
Rówó jẹun.
Ó ẹ Daddy G.O yá £500 lọ́wọ́ òun. Imagine.
Ẹni tí ò tí ì jẹun yó.
Àní onírọ́ ni Bísí. Àwọn olórí burúkú ni Bísí.
Ó lọ.
Olówó màmá láwọn èèyàn. Àwọn èèyàn yówó lọ́wọ́ òun. Anyway, ọ̀rẹ́ mi.
Ẹ jẹ́ ká lọ join TMS jàre.
Yá lọ jẹ́ padà wá later.
Okay na, later na.
Tó bá dọ̀ ọ̀la.
Okay.
Tó bá tó sùn sí.
Okay, later na.
Jáde láàárọ̀ la.
Okay na.
Iṣẹ́ rẹ̀ mi.
Ìwà ọmọ orí ẹ wà ń bẹ jàre.
Abẹ́fẹ́ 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 ọ̀rọ̀ fíìmù jẹ́ kó rí ẹ pé.
No, a ti sọ fún un, a ti sọ fún un tó Tó bá tún wò kó tún sapá bíi tán kó ṣẹ̀yìn bí ọ̀rà, orí ẹ̀ máa pé.
Ọkọ lọ́rọ̀ lórí Facebook. Òun kò ní fẹ́ fata gúgú létí ro, kò ní fẹ́ bá yí ara ẹ̀jẹ̀ sórí Facebook.
Àtòtọ́ ni kó yára wà lórí ọwọ́ ẹ̀ ní o.
Ní UK, àwọn ìyàwó alágbèrè ó lórí yèyé dúpsì tí ò fẹ́ ṣe.
Olòṣì ni onípaṣá.
Kò sí wàhálà, máa gbóògùn ẹ̀gbóná lọ́la.
Onípaṣá alábòsí.
Ògùn ẹ̀ tó jẹ́ wípé wifi ni màá gbóògùn ẹ̀gbóná, èmi ò tí ì ráyè.
Èmi kò tí ì ráyè tiẹ̀ ni.
Àwọn ọmọ tó tó náà yẹn.
Olòṣì onídòkúdò.
Ó bá àwọn ọmọ tó bẹ̀ yẹn, ó ṣòṣì.
Onídòkúdò, àwọn ìyàwó alágbèrè wàá wọnú.
Ó bá kí bàbá yẹn fẹ́ wù ni òun ló yà bọ̀bọ̀ yẹn.
Imagine, ó fẹ́ kú sí fine boy lọ́rùn ni.
Ọkọ lé tó bá lọ fi píkṣọ̀ ẹ̀wọ̀n ìyàwó ẹ̀, ó máa mú ìyàwó ẹ̀. Ìwọ obìnrin tó lọ́kọ lé lọ lórí burúkú, ó fẹ́ bá yí ọkọ.
Náà wọn ló ti sọkọ ẹ̀ dìgbẹ̀wù dání, wọn létí tún ń dán ọkọ ẹ̀ pàápàá, kò gbọ́n táyé ń wí. Ó ti gba Sátidé lọ́wọ́, ó ti gbé Sunday.
Nẹ́tíwọ̀kì lọ́kọ ẹ̀.
Àná network ni ó ti gba Sátidé lọ́wọ́, ó ti gbé Sunday fún.
Àti yàn fi gbọ́ nǹkan tó ń lọ lórí Facebook.
Bàbá no network ni o.
Àwọn ọmọ ẹ̀ agbọ́nà.
Ah, ẹ tó bá sọ àwọn ọmọ ẹ̀dín no network ẹ.
Yá ṣe ṣòfò yá ṣe ṣòfò yèyé dúpsì yẹn lọ́la.
Ah, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, ṣáàyè kí n dé láti ibi iṣẹ́ kò sí. Ó dàárọ̀ jàre.
Ti dé pè mí.
Ok na, later na, ó dàárọ̀.
Bye.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ join TMS. Ẹ ṣé gan ni, mo really appreciate gbogbo yín. Thank you for joining me. I really appreciate it. Good night, bye.